Banji Arówólò.
Bàbá o.
Bàbá o.
Bàbá o.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, iyì ọmọlúàbí ni o.
Ó bẹ̀rẹ̀, ó gbé tiẹ̀ dé o.
Bí mo kọ́kọ́ délùú yẹn, mo kọ́kọ́ gbé àwọn ọmọ yẹn lọ sórí school ìjọba.
I have chosen you in the journey of life. There's no going back.
Ẹ tiẹ̀ lé rárá.
Thank you, baby.
Wọ́n ní ìrọ̀rùn igi òní ìrọ̀rùn ẹyẹ.
Nǹkan kí nǹkan tó bá gbà, òun la máa fi fún.
Wọ́n mẹ́ta òun bá ju contract mi ò ní kan anything.
Nothing.
No, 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 no. Ìwọ náà gbọ́ nǹkan tó ń bá mi sọ náà.
Mo ní mi ò ní kankan tí mo fẹ́ bá yín ṣe mọ́. I'm done with you.
Mission tí mo ní gangan, òun ló kàn mí jù tó jẹ mí lógún.
Bọ́dà mi.
A gba report ní station wa pé wọ́n rí òkú Mr. Deji ní hotel room wọn.
Wọn ò lè lọ láì jìyà o. Ah, I swear on my late parents' life.
Ẹlẹ́yìí tó ṣe yìí, ó ní mú jẹ o.
Òjò ni ẹ, o kì í ṣọmọ akin. O ò tí ì sọ ilé ọlá dahoro.
Ṣé ìyẹn náà ló wá sọ pé ó wúwo tó? One or two phone calls and it is done.
Ọmọ akin ni mí, mi ò dẹ̀ kí n ṣojú.
Ẹ ti jẹ gbèsè o. Gbèsè ti wọlé tọ̀ yín báyìí.
Dandan ni kó jẹ ìdílé Arówólò láì yọ ẹnìkankan sílẹ̀. Bóyá ló mọ̀ wípé arákùnrin náà ló máa wá padà ṣekú pa ẹ́.
Ṣé kìí ṣe pé gbogbo ìfẹ́ set wá bá ìṣá?
Àní kò tiẹ̀ bọ́ sí pé má stress ara yín.
Ti gbàgbé àdéhùn tí wọ́n bá gbàgbé, èmi ò gbàgbé o.
Jàre á bá mi bẹ̀.
Ẹ̀rẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀rẹ̀ bẹ̀rù.
Get out! Oh! Leave my house! Leave my house! Leave my. Yeah. Ṣíṣe sì kú o, tó o dẹ̀ mọ̀ wípé àgékù ejò ó máa ń ṣòro ni.
Ẹni túlé àgbọn yóò.